Ẹ̀yin tèmi, ọ̀rọ̀ yìí wá ti gbẹnu tán báyìí o lórí ọ̀rọ̀ Sunday Igboho àti Gani Adams tó ń lọ lórí ayélujára. Bàbá Adébáyọ̀ ti jáde o. Wọ́n ní ohun tí Ọlọ́run fi hàn àwọn lórí ọ̀rọ̀ Sunday, wọ́n ní mystery ńlá ni. Wọ́n ní because Ọlọ́run gan reveal pé kò sí ẹni tó lè pa Sunday Igboho, pé àkàndá ènìyàn ni, pé gbogbo àwọn ìgbésẹ̀ tó ń gbé yìí, àwọn ìgbésẹ̀ tó jẹ́ kí Gani Adams ti máa gbé ní àwọn ìgbésẹ̀ yìí. Àìgbé àwọn ìgbésẹ̀ yìí ló wá di pé ó wá ń ta àwọn lára sí nígbà tó rí pé gbogbo ènìyàn wọ́n support Sunday Igboho. Wọ́n nígbà tó lọ sí Àkókò gan, because ọmọkùnrin kan tó àwọn àṣírí kan tó lágbára lórí ayélujára tó ní Gani Adams pé aṣọ obìnrin, aṣọ obìnrin ló ní wọ́n wọ̀ fún tí ó fi kúrò ńbẹ̀. Wọ́n ní ọ̀pọ̀ èèyàn gan testify sí matter yìí. Ẹ wo, ẹ wá nǹkan fìdílé, ẹ fìdílé nǹkan, ẹ gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ prophecy lẹ́nu Bàbá Adébáyọ̀. Then pẹ̀lú Olúwo tó yẹ pé gbogbo ohun tó ń ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè Yorùbá tí wọ́n ń gbé nípa lọ́tún àti lọ́sì, ìgbà yẹn lòun ṣẹ̀ṣẹ̀ kó àwọn Fúlàní mọ́ra. Ìgbà yẹn gan lòun gan ó tiẹ̀ ti fẹ́ yàwó Fúlàní tipẹ́tipẹ́, táwọn èèyàn ti máa ń pè ní pé Fúlàní ni. Ṣé òun sọ̀rọ̀ nípa bí Fúlàní ṣe ń ṣe àwọn ayé àwọn Yorùbá mọ̀kùmọ̀kù? Kò tiẹ̀ sọ anything, a máa ṣe gàlégàlé. Ó ní bàbá yẹn sọ pé ẹ wo, ẹ tiẹ̀ wá nǹkan fìdílé, fìdílé nǹkan. This is Crossblog XTV. Don't forget to subscribe, like and share. Ẹ gbọ́ gbogbo àwọn prophecy tí bàbá yìí jẹ́ lórí ọ̀rọ̀ Sunday Igboho àti àwọn lọ́balọ́ba ńláńlá gan. Wọ́n ní kó lọ check Olúwo wò. Ẹ wò eléyìí kọjá bẹ́ẹ̀. Ẹ jẹ́ àjọgbọ́ kẹjọ máa fò píyàn.
Tí ọ̀tá mi ó fi ṣẹ̀ sí.
That will disgrace my enemy.
Hallelujah.
Hallelujah.
Ẹ mọ̀ pé mo sọ fún mo sọ ń bì.
You know, I told you, I said it here.
Mo ní Gani Adams, yí padà.
I said, Gani Adams, repent.
Yorùbá ti kọ̀yìn sí báyìí.
The Yoruba race has backed him. They've turned their back against him.
Wọ́n sì ti sọ pé wọ́n máa rọ́ lóyè yẹn ni.
And they've already told him that it's going to be dethroned.
Àwọn Arigidi ò support ẹ̀, wọ́n ní kì í ṣọmọ àwọn, pé Nupe ni.
Those from Arigidi are no more supporting him, that is from Nupe. That is not one of them.
Mo tiẹ̀ lọ́mọkùnrin kan láti ìlú mi.
I have someone from my town
Ó yẹ̀yẹ́ ẹ̀ débi pé
really disgraced him.
Ó wá mọ̀ọ́mọ̀ gbé fóònù wá pẹ́ nìkan pé ogún àwọn kan sẹ́ẹ̀nì kankan sún láti ìlú òyìnbó. Àwa ọmọ tó ń lọ Nàìjíríà, ṣé láwọn tó wà ń lo òyìnbó yẹn, wọ́n mọ̀ ju àwa lọ.
And I called someone that someone sent a clip to me that we here don't know what is going on, but those over there, they know it more than us here.
Mo ní, "Uncle, máa send kankan sí."
I said, "Uncle, I'll send something to you.
Ṣé ẹ mọ ọmọkùnrin tó ń sọ̀rọ̀? Máa send ẹ̀ sí.
You know this young man speaking, I'm going to send a clip to you."
Ní bá send ẹ̀ sí, ọlọ́kùnrin yẹn bá gbé.
And I sent it, and he said, "Ah."
Ó ní bàbá ènìyàn ńlá ni nílùú, ó ya wèrè bẹ́ẹ̀ ṣe ń wo yẹn.
He said, "Sir, he's a great personality in our town that is madman, he does not take nonsense."
Ó lóun ti gbọ́ ohun tó sọ yẹn.
He said, "Has that what he said?"
Ó lóòótọ́ ni.
He said, "It's true."
Ó nígbà táwọn OPC wá sọ́wọ́.
He said, when OPC came to our,
Ó ní wọ́n pa.
So they killed.
Ó ní Gani Adams sáré bíi rélùwé.
He said, Gani Adams ran like a railway on motion.
Ó ní aṣọ obìnrin ni wọ́n wọ̀ fún.
He said he was dressed in a woman cloth.
Ẹ̀sìn yẹn ò dáa.
That disgrace was quite bad.
Tó ti bá ń sọ fún yín, ẹ ṣe rere, Má dìtẹ̀.
So if I'm telling you, do good. Don't try to bring other people down.
Má máa nínú níbí ni.
Don't be angry with on people unnecessarily.
Kò sí èrè kankan.
There is no reward in being wicked, in doing evil.
Ẹ jẹ́ n sòótọ́ ọ̀rọ̀ kan fún yín.
Let me tell you the truth.
Kò sí ikú tó máa pa Sunday Igboho.
There is no death that's going to kill Sunday Igboho.
Kò sí ikú tó máa pa.
There is no death that is going to kill him.
Iṣẹ́ tó ṣe, iṣẹ́ tó yẹ kóun ṣe, tọ́lọ́run ti parí, kóun gboríyìn lọ́lọ́run gbé fún Sunday Igboho yẹn.
The work doing, The work Gani Adams ought to do and finish and take the glory is what God has given to Sunday Igboho now.
Ohun tí Ọlọ́run sọ fún mi lèmi sọ yìí o.
I'm only telling you what God has told me.
Ó ní Ọlọ́run sọ fún mi pé ọmọ mi, wo bí.
God said, "My son, look here.
Kò sí ikú tí ó pa Sunday Igboho.
There is no death that's going to kill Sunday Igboho."
Ó lóun Ọlọ́run lòun dá bẹ́ẹ̀.
That it is He, God, that created him like that.
Ẹ gbọ́n tí mo sọ mọ́ Ọlọ́run.
Look at what I told God.
Mọ́ Ọlọ́run.
I said, "God,
So gbogbo àwọn babaláwo yẹn, wọ́n ló dá wọn.
so you all created all those herbalists too?"
Ọlọ́run ní kò sí kan tẹ̀sù dá, òun lòun dá everybody.
He said, "There is nothing that devil created. He created everything.
Èmi ni mo dá bẹ́ẹ̀.
I'm the one that created him like that."
Ẹ gbọ́n tó Ọlọ́run sọ sà.
Look at what God told me, sir.
Ọlọ́run sọ fún mi pé òun mọ̀ ọ́.
God told me he knows him.
Ló mà wá.
Does he know us?
Nígbà tó o bá ń wo pé ìwọ gangan ló wà ní the right way.
When you are probably vindicating yourself that you are righteous, you are the right way,
Tí ìwọ tó wà ní right way gan tó sì mọ̀ pé Ọlọ́run gan ò mọ̀ pé ó ṣe kí ni ó wà right way.
And you that you think you're righteous, you're on the right way, God does not even know you, He does not see you.
Mo máa ń wọ̀ ọ̀gbẹ́ni yẹn.
I look at that man.
Nítọ́jọ́ orí kò jù mí lọ.
For age is not older than me.
Ìgbéraga ti pọ̀ jù.
Proud, it is too much.
Ọmọ indigene Yorùbá, ọmọ bíbí Yorùbá òun sọ̀rọ̀ bó ṣe ń sọ̀rọ̀ ẹ̀.
Someone from genuine Yoruba race will not speak the way he speaks.
Ìjìnlẹ̀ Yorùbá, ẹ gbọ́.
The deep mystery of Yoruba land.
Tí wọ́n bá wà nípò, wọn ń gbéraga.
When they are in power, they are not proud at all.
Praise the Lord.
Hallelujah.
Ọba kan wà nílẹ̀ Yorùbá yìí.
There's a king in Yoruba land.
Tẹ tọ́ bá rán ní ẹ̀jẹ̀ ẹ̀ dáadáa, wọ́n á rí Fúlàní ń bẹ̀.
If they probably run a blood test for him, they will see Fulani traces in his blood.
Tọ́ bá rán ní ẹ̀jẹ̀ ọba játijàti yẹn, ọba ológogoro amúgbó yẹn.
If they run probably blood test for him,
No, ẹ wo.
probably trace his genealogy back to some generation.
Kí Kí Ọ̀ọ̀ni of Ifẹ̀ àti Ládọjà àti ọba Aláké àti ọba Ìjẹ̀bú sọ́ọ̀tì àtijọba Ìjẹ̀bú Òde ẹ́ olóyè burúkú làwọn politician yẹn. Mi ní parọ́ fún yín, káwọn ọba tí mo dárúkọ yẹn kọ́ lọ ṣe blood test ọba amúgbó yẹn. Bí àánú mo yé mi bí kò sóhun tí ó ṣẹlẹ̀, ó tún bẹ̀rù ni, ó dẹ̀ ló jọ mí. Ah, má sọ mọ́, kọ́ lọ ṣe blood test ẹ̀, ẹ mọ̀ pé wọ́n máa detect ẹ̀jẹ̀ Fúlàní.
If they run a genealogy blood test for that king that I'm talking about, you see some trace of Fulani.
Bẹ́ẹ̀ yẹn bá ti ń ṣe bí ọmọ ojú ọ̀rọ̀ lárí.
When you are behaving as someone that has not seen wealth before,
Yorùbá ìjìnlẹ̀
a deep Yoruba person
tó dìde látàpáta.
that rose from grassroots,
Ah, èwo ni wọ́n pè lápáta nínú tó máa pa ọmọ Yorùbá?
Grassroots.
Ẹ́? Yóò ní láárí, tí yóò tọ́ láwò rí. Tẹ́ ẹ bá rí ìjìnlẹ̀ Yorùbá tó dìde, tí yóò jẹ̀yà, tí yóò rọ́ láárí, kọ́lọ́n wá gbé síbi ọlá, ẹ̀mí ní parọ́ fún yín, ẹ̀ ní ráàmì ìgbéraga nínú ayé ẹ̀.
If you see a genuine Yoruba person that has suffered, that rose from grassroots, you will not see any traces of pride in him or her.
Mo fa àwọn méjèèjì yẹn ṣàkàjíwèé.
I'm using those two people as an example.
Ah, ìṣesí wọn ńlẹ̀ Yorùbá ò dáa.
Their behavior in Yoruba land is quite bad.
Ìṣesí wọn ńlẹ̀ Yorùbá.
Their attitude, their behavior is bad.
Ah, no, no.
It's nothing to write home about.
Wọ́n dọ̀tí Yorùbá gan.
They are dirtying our culture.
Kẹ́rì.
You see?
Èmi ò ṣe position, èmi ò dẹ̀ Ọlọ́run, ẹ wo bí èmi ṣe wòlíì Tinubu, mi ń ṣe wòlíì àwọn ọba, èmi ń ṣe wòlíì àwọn olóṣèlú rárá, mi ń ṣe.
I'm not a political prophet. I'm not a prophet for President Tinubu. I'm not a prophet for kings.
Iṣẹ́ tí bọ̀dá yín kan ṣe
The works that one of your brothers did at Abeokuta
l'Abẹ́òkúta tó fi jẹ president ní Nàìjíríà yìí.
while he was president in Nigeria,
Gbà kínní, gbà kejì,
first time, second time,
second time, àbótúnṣe third time, ó ṣológun, ó ṣalágbádá, kò síṣẹ́ tó yọ o.
While he was the military, Why was civilian?
Kò tí ì pé ọdún 4.
He's not up to 4 years now.
Mo pèdè kan bí báyìí fún yín.
I made a statement here.
Mo ní ọmọ náà là rán síná.
I said, the son of fire you sent to fire.
Mo ní Olúwa sọ fún mi wípé ọmọ náà là rán síná o.
So the Lord told me that. The son of fire you sent to fire.
Lòun fẹ́ fọ̀rọ̀ ẹ̀ ṣe.
That he was what he's going to use the present president for.
Iṣẹ́ tí president yìí ṣe mi ò mọ̀ rí.
What this present president is doing, I don't know him from Adams.
Bó pè mí, mi ní wá.
If he calls me, I'm not going to come.
Bó fi yẹn jọ bàbá mi Òyèlámi, kó pè mí, mi ní wá.
If he calls me, I'm not going to come.
Iṣẹ́ tó ti ṣe
What he has done
kò tí pọ́dún 4.
is not up to 4 years.
Bàbá yín yẹn ò rí àwọn bandit túká.
Your father could not dismantle the bandits.
Ẹ gbọ́ tán máa announce region láìpẹ́, region oníkálukú ló máa control. Ẹ̀kọ́ lẹ̀ ẹ fẹ́ gbọ́, ẹ gbọ́ pé wọ́n máa announce pé no Sharia law in Nigeria.
You hear very soon that we go back to the regional Government and there will be no more Sharia law in government.
Ṣé ẹ fẹ́ gbọ́? Tí bàbá yín yẹn fi lo ìjọba ológun tó fi ṣèjọba alágbádá, kò tó ẹni tó ń sọ̀rọ̀ sáwọn Fúlàní.
Why that your other father was in power as a military dictator and also as a president.
Ó tún pàmpà wọn ni.
He could not talk to the
Ohun tó bá sọ ló ń tẹ̀lé.
Them. He was following whatever their dictate.
Gbòòsà kan ni mo ṣe fún mi ní ṣe méjì mọ́.
Is one goes I'm going to give the president.
Tó bá announce region tó cancel Sharia law, yóò gba gbòòsà méje lẹ́nu mi.
By the time he announce cancel Sharia law, He will get seven gbosas from me.
Bí yóò invite mi, èmi fún wa máa invite ara màá lọ bá.
If he does not invite me, I invite myself to go and meet him.
Praise the Lord.
Hallelujah.
Ẹ kí hallelujah dáadáa.
Hallelujah.
Gbogbo ohun tá à ń sọ, Sunday Igboho fọgbọ́n ṣe, ó ti ń fọgbọ́n ṣe nísìn.
All of we saying Sunday Igboho apply wisdom is applying wisdom now.
Mo tún sọ fún ìyàwó kábíyèsí Olúgbọ́n, ẹ̀yin ọmọ yín ni ẹ pè é, ẹ bá sọ̀rọ̀.
I told the wife of the king of Olugbon, is your son. Call him, talk to him, let him reserve some information within him.
Ó ní àjẹṣẹ́kù lẹ́nu. Ojú Sunday Igboho ṣe lẹ́nu ọ̀sẹ̀ 2.5 yìí.
What Sunday Igboho did About 2.5 weeks.
Olójú dúdú òṣèrú ẹ o.
The ones with the black eyes did not do that, or with the black face.
Nupe olójú dúdú.
Nupe, the man from Nupe with the black face.
Kò ṣe kí ní?
He did not do it.
Praise the Lord.
Hallelujah.
Ẹ kí hallelujah dáadáa.
Hallelujah.
Mo mọ̀ pé bí Ọlọ́run ṣe ń fọ àwọn Fúlàní kúrò báyìí,
I know as God is washing and flushing away the Fulanis, every prophet of darkness.
gbogbo àwọn wòlíì òkùnkùn, bẹ́ẹ̀ lọ́lọ́run máa fọ̀ wọ́n kúrò.
Amen. Likewise, we God flush them out.
Wọ́n pọ̀ ní CAC, wọ́n pọ̀ níjọ Sẹ̀lẹ̀, wọ́n pọ̀ níjọ Kérúbù.
Many CAC, Celestials, Keeper and Seraphim, all over them.
Gbogbo àwọn wòlíì òkùnkùn ti pọ̀ jù.
All prophets of darkness, they are just too much.
Praise the Lord.
Hallelujah.
Bẹ́ẹ̀ ṣe wò mí.
Is you looking at me?
Ojoojúmọ́ náà ń tafà náà ń pe àpèta.
Is every day they attack, they shoot arrows, all sort of.
Débi pé mo mọ̀ nínú wọn, mo mọ̀ wọ́n dáadáa.
That I even know some of them doing this evil work.
Mo mọ̀ wọ́n dáadáa.
I know them well.
Torí ẹ̀ mo yẹn sọ pé ẹ wá agbára Ọlọ́run rí.
That's why I say look for and find and get the power of God.
Tó o bá jẹ́ Kìrìsìtẹ́nì, tọ́lọ́run fẹ́ lágbára àdúrà,
If you're a Christian and God's endowed you with the power of prayer,
tó ń fojoojúmọ́ ń wá Ọlọ́run lóru,
you're using every day to see God middle of the night.
kò sí iṣẹ́ ọ̀tá tó máa dún lórí ẹ̀.
There is no work of the enemy that's going to work in your life.
Àdúrà kan tó kù tá a fẹ́ gbà rí.
The only one prayer point we want to pray.
Agbára Ọlọ́run ò pabidà sọ́bi dire.
The power of God that turns evil to goodness.
Oore ọ̀fẹ́ àti àánú ò pabidà sọ́bi dire.
Grace and mercy that turn evil to goodness.
Ó yá, wọ inú ayé mi.
Enter into my life.
Ẹ pé Jésù, ẹ gbàdúrà bẹ́ẹ̀.